Ọpẹ́lọpẹ́ Nàìjíríà ni o, ológun ò bá gbàjọba gbé o lórílẹ̀‐èdè Benin, ìyẹn orílẹ̀‐èdè alámúlégbè táwọn ológun ti kéde lánàá wípé àwọn ti gbàjọba o. Ẹ̀yin èèyàn, òótọ́ ọ̀rọ̀ tí ń fojú wọn o lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba èyí tó wáyé lánàá lórílẹ̀‐èdè Benin, ìyẹn Benin Republic. Kódà ìròyìn èyí tó ń fojú wọn òun láti rí o níbi tí àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n ní wọ́n ti jà fitafita, àwọn ọmọ ológun ojú òfurufú wọ́n náà ṣe bẹbẹ, bẹ́ẹ̀ làwọn ọmọ ológun orí ilẹ̀ wọ́n ní wọ́n dára lánàá o lórílẹ̀‐èdè Benin lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun kan tí wọ́n ní wọ́n kóra wọn jọ tí wọ́n pera wọn ní Refoundation ẹ o lórílẹ̀‐èdè Benin, tí wọ́n ní àwọn ti gbàjọba, tí wọ́n sì kéde lórí national television lórílẹ̀‐èdè Benin wípé àwọn ti lé President Patrice Talon, àwọn ti lé lọ o, àwọn sì ti gbàjọba, àwọn ti sì ìjọba, pé ìjọba ti ń bẹ lọ́wọ́ àwọn. Wọ́n ní gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ mọ̀lẹ́ orílẹ̀‐èdè Benin ni wọ́n mọ̀ ké sórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ mọ̀ gbà wá, wọ́n mọ̀ ti fẹ́ gbàjọba lọ́wọ́ wa. Wọ́n ní kíá lójú ẹsẹ̀ làwọn ológun ni wọ́n ti pàṣẹ fún wọn, àwọn ológun ojú òfurufú, bẹ́ẹ̀ náà làwọn ológun orí ilẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wípé bólógun ojú òfurufú ṣe ń fò ní Benin, ìyẹn àwọn ọmọ ogun wa. Kódà wọ́n láwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n fi ń jagun gbogbo ẹ̀ ni wọ́n kó lọ Benin lánàá tí wọ́n ń fò káàkiri wípé ìjọba wọn ò ní rí gbà lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ wọn o, ìyẹn Patrice Talon. Wọ́n ní gbogbo ibi táwọn ọmọ ológun ọlọ̀tẹ̀ ọ̀hún tí wọ́n dúró sí làwọn ọmọ ológun Nàìjíríà lójú òfurufú ni wọ́n ti ń ju àdó olóró ńláńlá ni wọ́n ń jù lé wọn lórí. Kódà nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún lánàá, wọ́n nínú ẹ́mbáàsì torílẹ̀-èdè France, ibẹ̀ ni wọ́n gbé ààrẹ Talon, ibẹ̀ ni wọ́n gbé pamọ́ sí. Wọ́n ní gbàrà tí wọ́n ti gbàjọba kíákíákíá làwọn ìjọba Benin ni wọ́n ti wò pé ọ̀nà wo làwọn fẹ́ gbé gbàtà ló lè ràn wọ́n lọ́wọ́, ni wọ́n ṣe kàn sí orílẹ̀-èdè Nàìjíríà, torílẹ̀-èdè Nàìjíríà náà sì dìde lójú ẹsẹ̀ tí wọ́n kó àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n fi ń jagun tí wọ́n kó wọ Benin, tó jẹ́ wípé wọ́n ṣe bẹ̀bẹ̀. Kódà wọ́n láwọn ọmọ ogun orí ilẹ̀ náà, àwọn náà dúró wámúwámú gbogbo ibi tí àwọn tí wọ́n láwọn gbàjọba, wọ́n ní gbogbo wọn ni wọ́n lé. Kódà wọ́n ní ẹni tó jẹ́ olórí àwọn tó lòún dìtẹ̀ gbàjọba pé ó ti gbé rọ́bà yìí, ó ti sá lọ pátápátá. Ṣùgbọ́n ààrẹ Tinubu gan nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta, ìyẹn presidency, láti rí tí àwọn náà yin àwọn ọmọ ológun Nàìjíríà pé ah, wọ́n ṣe takuntakun, wọ́n ṣe bí akọni. Kódà ààrẹ orílẹ̀-èdè Benin Republic ọ̀hún, a rí níbi tí wọ́n ti mú jáde kúò ní embassy France. Kódà ààrẹ ọ̀hún náà ti bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè sọ̀rọ̀ wípé àwọn ti gbàjọba padà o, gbogbo àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba àwọn ti lé wọn wọgbó. Kódà àìmọye àwọn ọmọ ológun tí wọ́n ní wọ́n ti arrest báyìí lórílẹ̀-èdè Benin, ṣùgbọ́n lẹ́yìn tó lead coup wọ́n lòun ti gbèrọ o, ó ti sá lọ, pé àìdẹ̀mọye àwọn ọmọ ológun Benin tí wọ́n fẹ́ gbàjọba ọ̀hún tó jẹ́ wípé wọ́n ju àdó olóró lé lórí. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní gbogbo nǹkan ó ti rí bó ṣe yẹ kó rí, pé gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà náà wọ́n sì dúró wámúwámú síbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò dùn mọ́ àwọn èèyàn kan nú o. Àwọn èèyàn kan ní bó bá jẹ́ pé bíjọba Nàìjíríà bí wọ́n ṣe tètè gbégbèsè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Benin, tí wọ́n kó fighter jet wọbẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe tètè gbégbèsè lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò. Wọ́n ní tí ń ṣẹlẹ̀ gan nílé tiwa, bí àwọn Boko Haram, ISWAP, àwọn bandits, bí wọ́n ṣe ń yọ àwọn èèyàn lẹ́nu tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, pé àwọn ò tí ì rí solution sí. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà lè tètè yára kó fighter jet wípé ah, kí ni ń dájọba dúró gan, gbogbo àwọn tí wọ́n ń dàlú láàmú tí wọn ò lè lo fighter jet láti lọ́ọ́ fi bá wọn jà, tó wá jẹ́ pé ti Benin ló sáré yá lóní kíákíá. Oríṣiríṣi ọ̀rọ̀ sáà làwọn èèyàn ti ń sọ nígboro ẹnu wípé n tó ṣẹlẹ̀, ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà sáré gbé lóní kíákíá kíákíá lórí ọ̀rọ̀ Benin, pé tó wá pé bí wọ́n ṣe ń gbé lórí ọ̀rọ̀ Nàìjíríà náà nìyẹn, pé kódà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yóò dúró dáadáa ju bí ó ṣe rí i lọ, pé ìgboro rẹ́rìn lé o, pé ìtala sáré lọ tún ṣe o, pé àtúnlé tiwa ṣe. Ẹ̀yin èèyàn, bó lọ̀rọ̀ yìí ṣe rí lọ́rọ̀ tìyín? Àwọn èèyàn kan sì sọ wípé ah, ipa tó yẹ kí Nàìjíríà kó náà ni wọ́n kó yẹn gẹ́gẹ́ bí giant of Africa, Gẹ́gẹ́ bí alágbára jùlọ lórílẹ̀‐èdè Áfíríkà, wípé bó ṣe yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ náà ni wọ́n gbé yẹn, pé wọ́n gbọ́dọ̀ máa wo àwọn orílẹ̀‐èdè alámúlégbé wọn kí nǹkan wọn ṣe wọ́n kán mọ́ lè dá sí i, pé ṣe bíbẹ̀ náà ni wọ́n request fún ìrànlọ́wọ́, wípé bó sì ṣe dáa náà nìyẹn tí Nàìjíríà tètè dá wọn lóhùn. Ṣùgbọ́n àwọn kan ní no, àwọn ò gbà, pé ilé lèèyàn kọ́kọ́ tún ṣe kó tó lọ mọ́ tó tà ṣe, wípé ilé gan ìgboro rẹ́rìn, inú àwọn èèyàn ò dùn lé, ẹ wá ní wọ́n fẹ́ gbàjọba ń bẹ̀ ní, èyí wá sáré lọ bẹ̀, ẹ̀ ń sáré lọ ń gbé fighter jet, ẹ̀ ń gbé gbogbo ẹ̀yìn èèyàn. Ẹ gbọ́, ẹ mọ̀ pé ilé ayé náà rí bí ìlú gangan ni. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ṣé gbèsè tíjọba gbé ṣé kò dáa? Só dáa? Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ mọ̀ fi comment yín sábẹ́ fídíò tẹ́ ń wo ìkẹ́sì, bá wa share pẹ̀lú àwọn èèyàn míì. Ìlérí tiwa là ń mú sẹ pé àníjẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.